Mi ò believe rárá pé ó lè wà ní àti ọ̀dọ̀ bàbá Fálànà. Ẹ jẹ́ kí n máa rí comment yín, ojú àdúrà ní ti gbogbo wa o. But tó bá jẹ́ pé ọ̀dọ̀ bàbá yẹn ni petition yẹn ti wá, why does baba want to tell us now that if the whole world is saying Wunmi supposed to be the prime suspect, ṣé bàbá wa ń sọ fún wa ń sìn pé torí pé ó jẹ́ iṣẹ́ wọn, bàbá fẹ́ cover up Wunmi? Because I don't know what is, well, I don't understand what is going on there, because the reason for the petition now is to silence people. But did they know this is social media? Many people are living abroad. Many people living abroad today, they have interest in this case. Many mothers, they have been traumatized with the way they handled that boy, especially when he died. So many are still finding it very, very difficult to sleep properly in their houses. And they want to know who killed this boy. We are not saying it's Wunmi, but Wunmi is supposed to be the one to come and shed more light, to come and tell the world that this is what happened to my husband. And Wunmi is not doing that. And Baba Falana is now bringing out his petition now just to sue some bloggers on Facebook or some speaker that are speaking for justice for Mohbad. This is the reason why I said from the beginning, I'm not for Baba Mohbad. I'm not for Wunmi. I'm not for Iya Mohbad. I am for Mohbad. Justice for Mohbad. I know it is not possible to close our mouths, but the reason why I am out today, ni pé many of us that are talking about this thing, it is better we know how to present it. Abusing them, cursing them, throwing shades will not allow us to go to get to where we're going. Thank you. All I want us to be typing today, justice for Mohbad. Ẹ jẹ́ kan rí like 1,000. Justice for Mohbad. Ẹ kàn máa bá mi type ẹ, justice for Mohbad. Justice for Mohbad. Nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn. Presentation máa matter nínú ọ̀rọ̀. I believe it's real because a well-known son would have debunked it if not from them. Okay. So tó bá wá ṣẹlẹ̀ bẹ́yẹn, I'm not a lawyer. What do you think people can do? Because this justice for Mohbad, the reason why people are relenting or they don't want to be speaking about it anymore is there is no action. If you look at the other side, I want really want justice, but no, leave this woman alone. And they are working hard to achieve it. But our time what true justice, we are just coming on social media to shout, to rant, to curse, and kò lè gbé wa débi kankan. Please. And the reason why I added fracas to this my show today, I will let you know. Please, ẹ jẹ́ ká kàn máa type justice for Mohbad. #JusticeForMohbad. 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 If we had been one, tó bá jẹ́ pé ìrẹ́pọ̀ ti wà láàrin wa láti bẹ̀rẹ̀, gbogbo ibi tá a dé yà ní débẹ̀, a máa ti rí justice yẹn. Ẹ̀rí wọn ní erépa òkè ń bímọ rẹ bí òbí kò mọ abikondo. But the reason why Baba Falana want to shut everybody up for Wunmi is what I don't understand. Baba should understand what social media stands for. Can Baba not tell Wunmi to do the needful instead of giving her more power? Did they want all the Mohbad's killer to go scot-free? Did they want them to just go like that? Láì ṣe nǹkan kan sí ikú ọmọkùnrin yẹn. Is that Nigeria? Will Nigeria continue like that? Báwo lára lóyìnbó gan ṣe fẹ́ wálé? Báwo làwọn tó ń gbé ń bẹ̀ gan ṣe fẹ́ lálàáfíà? Please, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa type justice for Mohbad. Ẹ rí i pé mi ò connect ẹ̀ mọ́ yung TikTok. I will do TikTok later. Ẹ kàn jẹ́ ká máa type. Just let people, let the whole world see the seriousness in us. We don't need to come live and be shouting, raking, cursing, throwing shades. Kò ní jẹ́ kán gbóhùn wa. Nǹkan tèmi rí ń bẹ̀ nìyẹn. We can't do this justice for Mohbad like fracas. They need to present whatever they want to present and allow people to dissect, digest, so that we will know where we're going next. Ìjà kọ́ lèèyàn máa fi ń ṣe gbogbo nǹkan.
Ariwo kọ́ lèèyàn máa fi ń ṣe gbogbo nǹkan. Bàbá wa Fálànà, abẹ̀yẹn yín lẹ́bí gbogbo wa. A dẹ̀ rí yín pé ó ti pẹ́ tẹ́ tí ń jà fún ẹ̀tọ́ wa ní Nàìjíríà. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ṣé ó dùn mẹ́yìn náà nú ni sàdádì? Ẹ jọ̀ọ́, ẹ má bú bàbá. I want justice for Mohbad. #JusticeForMohbad. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ṣé ó dùn mọ́ yín nú ni? Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí i. Ẹ má wo pé bóyá torí pé àwọn ọmọ tí yín ti làlùyọ, ẹ má wo pé torí pé yín náà wà òkè, ẹ lówó láti kó mọ̀pó rìn. Ẹ ṣàánú abiyamọ, ẹ ṣàánú àwọn ọmọ ológo tó ṣì wà Nàìjíríà tí wọ́n ń lu àwọn ọmọ wa lójoojúmọ́. Tí Nàìjíríà bá da gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ daddy, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ò ní ṣẹlẹ̀. Ṣebí ìlú làwọn náà wà yìí, crime wà nílùú yìí náà. Ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Òfin tó wà ní Nàìjíríà kò fara wọn, wọn ò ṣiṣẹ́ lórí òfin wa. Nothing is working in Nigeria, and the whole world is looking at us, especially this Mohbad's death. They want to see the justice. Is this how we're going to continue? Why did you send out the petition out there? To just keep everybody's mouth shut. And this is what I have been saying about fracas. Kò yẹ ká máa ṣe gbogbo nǹkan bíi fracas, fracas, fracas. A lè rí point wa, ká wá ṣí wọn létí, ká wá sọ fún wọn pé bó ṣe yẹ ká rí leléyìí. Onídìíkẹ́ bú wọn, ẹni tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tẹ́ ti bú, tẹ́ ti ṣépè fún, báwo lẹ ṣe fẹ́ rí nǹkan yẹn gbà? Please, if I'm making sense, let me know. Ẹni tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, justice lẹ́ ń wá fún Mohbad, báwo la ṣe dé stage tá a wà yìí? Sister mi Bukky Jesse, mo máa sáré sọ nǹkan kékeré, kì í ṣe pé mo ìwà bú yín, omi ìwà jà o. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bàbá Mohbad, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ justice. You know how fracas works. Ó yẹ kẹ́ ti develop this skin yẹn. You should know by you coming out to come and talk about that thing, and the way they see you, people calling you, embracing what you are doing, that says people are hearing your voice. That is when you have to add sùúrù to your sùúrù. You have to be patient. Not every time. A ní láti ṣépè fún Wùnmí. Wùnmí ti ṣépè fún rẹ̀ tó bá jẹ́ pé ó lọ́wọ́ lẹ́ni tó pa ọkọ ẹ̀. Everybody tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọ́n ti ṣépè fúnra wọn. But we can come out to come and give it to them, to come and let them know pé àmọ́ nǹkan tá à ń ṣe and educate our people how they can go about it. No justice can be done in this country. Nigeria is a failed country. Ṣé ní nígbà míì ẹ kàn máa ń sọ pé no justice can be done. The way we go about this thing from the beginning was wrong. We were not unite. Ah, unite rárá. Look at Yeye Kudi. I know how Yeye Kudi does her own thing before. But for this Mohbad's justice, she do it professionally. She handle it professionally. But just because I have been out once for Yeye Kudi, because I saw where Yeye Kudi was going. Mo dẹ̀ rí pé kíní yẹn ó máa affect Yeye Kudi. The reason why I talked then was pé mo rí ibi tí Yeye Kudi ń lọ nínú iṣẹ́ yẹn, pé tó bá yẹ pé she has been doing it like this from the beginning, ibi tọ́lọ́run mú lọ kò lè sọ, kò mọ̀. Ibi tọ́lọ́run mú lọ kò mọ̀. Ká ní pé ó ti dúró lórí lane ẹ̀. You have been in fracas before. You pulled out of fracas. Many people that are still watching your show, commenting, doing all sorts of things, they are fracas. So definitely you should prepare what happened about this Mohbad, because àwọn lè máa wò pé, ah, kí ló dé tó jọ òun ni, kí ló dé tó jọ òun ni, but orí ikú yàtọ̀ sórí ẹyẹ. You that went back to college for good 5 years to go and study your law, and you came back that you want to be doing your thing on Facebook, you should know you have to have like six eyes, ojú mẹ́fà lórí ẹni bẹ́ẹ̀ yẹn yẹ kó ní. Like, one thing I learned about this social media is many people are not your friend. We are just entertaining. We are just putting smiles to people's face. Once they don't see you today, they will go to another place. That is why I don't love getting carried away, and I don't want to go beyond my boundary. Sister mi Bukky Jesse, don't let them use trick. Sister Kudi, don't let them use trick to stop us from this justice. But ẹ jẹ́ ká re-strategize. We can re-strategize, especially Sister Bukky Jesse. Just come out, make your point. Even if somebody is abusing you, Turn your deaf ear to them as if you don't even know what they are doing. You don't even hear what they have done behind your back. Ẹni tó bá mí èèyàn kó wá sẹ́nu ọ̀nà léèyàn pé Bukky bọ́ta o, mo ní ìdí ẹ. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe kíní ká lè achieve ibi tá à ń lọ, because èmi rí i pé ibi tá a jáde ń sìn almost 4 months, tó bá dì sìn tí rẹ̀wẹ̀sì bá bá àwọn èèyàn, mo là ń lọ. Ìrọ̀rùn igi dẹ̀ ni ìrọ̀rùn ẹyẹ. Keep the like and the love button rolling. Share this video. Just be typing "justice for Mohbad." A ní láti bú Bàbá Fálànà. Èmi believe pé Bàbá Fálànà ti build the reputation tiwọn, kò yẹ kán ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. And you don't know this power of social media. Ẹni mélòó lẹ fẹ́ pa lẹ́nu mọ́? Ẹ kàn máa máa dára yín láàmú ní daddy. Shehu Arogundade said, "How is justice gonna be actualized when the main victim and his supporters are expecting too much from a system that is crooked?" Main victim here, I don't understand. Are you referring to Mohbad's dad or Wunmi? Because you use E. So, k'Ọlọ́run kó ṣàánú wa. Baba, we all know Baba Falana, that is a reputable son in Nigeria. Táwọn náà máa ń jà fún mẹ̀kúnnù. If there is no way they can shut people up, wọ́n kàn máa fúnra wọn wàhálà ni. Because the more you are shutting this, like you wrote about six people now that you don't want them to be talking about Wunmi. We are not going to stop, but they can change the way they talk, they analyze. Yèyé Kúdí ò bú Wunmi, Yèyé Kúdí ò ṣépè fún yàn lórí justice Mohbad yìí. Mo lè gbé ọrùn mi sílẹ̀ lọ́dọ̀ Yèyé Kúdí. She did it the way she's supposed to do it. The way it's supposed to be done is the way she has been doing it from the beginning. She's not my enemy, she's not my friend, but I love her with the love of God. Thank you, Jolayemi Olagunju Bello. Baba Falana, àwa kàn wá sọ fún yín ni pé this is social media. This is 2023. We are going into 2024. Our mumu àti ṣẹ́jú. Our mumu don do. It is not like before. Even tá a bá fẹ́ rí justice fún Mohbad, tẹ́ bá rò pé a ní rí justice fún Mohbad, irọ́ ni. Àwọn ò ní jà. But anybody coming live, anybody going on TikTok to discuss about this issue, you don't need to ṣépè. You don't need to send any shade, throw shade to anybody. You don't need to curse anybody. Wọ́n ní àwọn ẹni ṣe bí igi máa rúwé. Ẹni tó pààyàn tí Bíbélì sọ fún wa, idà tó fi pààyàn náà yẹn náà máa fi pa. A ní láti ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ káwa kan wá máa ṣí àwọn Nigerians níyè. Because ní Nigerians sì, wọ́n sọ pé everybody wọ́n ti keep quiet lórí ọ̀rọ̀ Mohbad. Àwa tá wà ní diaspora, agbára mélòó la ní tá fẹ́ fi lọ sí Nàìjíríà láti lọ ṣiṣẹ́ yẹn? But let's do these things with common sense. Ẹ jọ̀ọ́, Yeye Kudi has been doing it the way it's supposed to be done. The way she's supposed to do it is what she has been doing from the beginning. I know Yeye Kudi, mo máa ń wo show Yeye Kudi. I know how it works before. But for this justice for Mohbad, mo mọ bí Yeye Kudi ṣe handle it. But the reason why Yeye Kudi is facing some problems, I will tell you. That is why I included fracas to this. Baba Falana supposed not to allow me to pull down the house. No. Baba might not understand. Ẹ mọ̀ pé many people living in Nigeria, they don't understand. They don't understand the power of this social media. They believe they can just shut people up. You can shut people up in Nigeria, but it is not possible here. Many people talking about Mohbad's issue. Ẹlòmíì ti sign, kò sí nǹkan tó fẹ́ wá ṣe ní Nigeria mọ́. And if you are doing things lórí òótọ́, tó bá tiẹ̀ gbéyàn lọ sí kóòtù ń bí, evidences pọ̀ pọ̀, ó yà pa. Ṣé Bàbá Fálànà mọ̀ pé it's Wunmi's people that first came to social media to come and lie against Mr. Aloba? Did no Baba Falana, did he not know pé case tá à ń ṣe yìí, Mohbad's case, is Wunmi and her sister that brought everything to social media for us to handle? Now, because it's not going the way they expect, it's not going the way they want it, they now want to change everything. Baba Falana, àwa ń sọ fún yín, there is power in this social media and we're going to use it to the end. Like me, I am not going to come here to come and ṣépè, curse anybody, throw shade, do anything. No. But ẹ̀yin tẹ́ ń jà, Sister Bukky Jesse, Yeye Kudi, be looking at your comments.
Don't allow anybody to curse anybody. I know you are doing well. And Ọlọ́run máa fún yín ṣe. And there is no way you will not face what you are facing now, Yeye Kudi. I am telling you, you will face it. Because what I see in you when I came out for you last year, you might not know it, or early this year. But what God wants you to be doing is what you are doing now. And if you keep your hope in God, where you are going, sky yẹn ó ń lọ sókè báyìí ni. But àwa èèyàn a lè ṣe ká má ṣe lára. Orí eku dẹ̀ yàtọ̀ sórí ẹyẹ. Orí tèmi gbé wáyé yàtọ̀ sí tiyín. Me, my passion is for food and talk. So báwo ṣe wá fẹ́ fi gbàgbàgbà pẹ̀lú ẹni tó ṣe lọ́ọ̀yà? The reason why I soft pedal on this Mohbad case ní ìgbà tí mo ti rí pé níwájú Ọlọ́run àti èèyàn, nígbà tí mo ti rí pé bí Yèyé Kudi ṣe ń handle ẹ̀ pẹ̀lú Tẹ́ni ọmọ ológo, mo wò pé táwọn méjì yìí bá dúró, case yìí a máa rójú tu ẹ̀. Let's keep the love and the like button rolling. I was part of the people that used to come out for justice for Mohbad. But ìgbà tí mo ti rí pé àwọn Yèyé Kudi, I am not a lawyer, mo mọ̀ pé iṣẹ́ wọn ni. Mo rí analysis Tẹ́ni ọmọ ológo, mo rí pé àwọn náà, èèyàn lè má jẹ́ lọ́ọ̀yà kéèyàn mọ nǹkan yẹn ṣe. Mo rí pé àwọn tó ti mọ̀ ṣe. If not because Wunmi called Baba Mohbad to abuse him and curse him on the phone, you will never see me still talking about this justice for Mohbad. Baba Falana, iṣẹ́ tẹ́ ti fojú ọwọ́ ṣe ẹ̀ nífẹ̀ẹ́ yẹn ọwọ́ dànù. Wọ́n ní igi téèyàn bá fi ojú ré náà, òun ló máa ń pààyàn. Ẹnikẹ́ni àgbàlagbà tó bá ti wà tí ò fi tọmọdé ṣe àti lọ sókè ẹ̀, ó lágbára gan-an. Ẹ má gbàgbé pé ìlú yẹn náà lájọ wà, tẹ́yìn náà tí tẹ́tí advocate fún wa láti lè tẹ́tí ń bá wa sọ̀rọ̀, tẹ́ ń ro bó ṣe máa tù wá lára, bó ṣe máa tẹ́ wa lọ́rùn. Kí ló dé tó wá dé orí ibi tó dé yẹn tí gbogbo ẹ̀ wá rí ìjọba democracy, ẹ wá fẹ́ shut wa up lórí social media? Kí ló tẹ́ fẹ́ gba freedom of expression lọ́wọ́ wa? Are we not allowed to express the way we feel and speak out, fight for one another? Is this how you want people to just be come pa àwọn ọmọ ológo wa ní Nàìjíríà, kàdé káwọ́rọ̀ kàdé máa wò? Do we know who is next? Àbí bàbá Fálànà fẹ́ sọ fún wa ń sìn pé Wùnmí ò kí ń ṣe prime suspect? Instead of you to come out and address us pé kì í ṣe ibi báyìí láti báṣẹ́ dé o, ibi báyìí láti báṣẹ́ dé. Oríṣiríṣi oríṣiríṣi tactics ló kàn ń gbé wá, ìjà, èpè, oríṣiríṣi. You are blaming Baba Mohbad now pé Baba Mohbad ń sọ̀rọ̀, àbí Baba Mohbad ń náwọn èèyàn tiẹ̀ kò ní burúburú kó má kéèyàn kan mọ́yàn náà. When Karimo came online to be saying all sorts of things, ṣé Baba Falana, did you not see that, sir? When Karimo came online, it's about 4 to 3 times now. She was the one that exposed everything to the world. Where we are today, it is Karimo's fault. It is what she brought to social media that we are treating up to today. Bàbá, tó bá jẹ́ ọmọ yín àbí ọmọ ọmọ yín, ẹ wo bí wọ́n ṣe sin Mohbad, ṣé ó máa tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ sà? Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún ọmọ o. Gbogbo ìgbà tẹ́ máa lò láyé, ọmọ ò ní kú lójú yín. But bàbá, ṣó wá dáa pé gbogbo iṣẹ́ tẹ́ ti fàárọ̀ ọjọ́ yín ṣe? Let's continue typing justice for Mohbad, please. Ṣé ó wá dáa kó jẹ́ pé gbogbo iṣẹ́ tẹ́ ti fi àárọ̀ ọjọ́ yín ṣe, ó wá jẹ́ kó jẹ́ pé ìsín làwọn kan máa dìde? Because àwọn kan wà nílé ayé yìí. Faramade Aláṣọ Àdúrà, good afternoon, ma. Happy New Year to everyone on this platform. Good afternoon, ma. Falana is working for his money. No, bàbá tọ́ba tẹ́lẹ̀ kí bàbá tó jọba ni. Ṣé wà Arógundádé? Àwọn kan kan máa ń wà tó jẹ́ pé kò yẹ kán báyàn ń bẹ̀. Bàbá needs to come out to come and address us pé ibi báyìí lọ̀rọ̀ dé, ibi báyìí lọ̀rọ̀ dé. Not petition at this stage. Not petition. Kò ń ṣe ibi tó yẹ kó dé nìyẹn. Petition yẹn ó máa trigger ìbínú àwọn youth sí ni. Because you see this Mohbad case, the way we treat it every day, the more táwọn other party ṣe ń wá tán ṣe ń dọ́gbọ́n oríṣiríṣi, the more ní gbogbo òtítọ́ yẹn ń farahàn, tó ń farahàn, tó ń farahàn. You will be on, some people will be on TikTok 24 hours, 24 hours non-stop. There's no way you can stop people from talking on social media. You can just pick on some people, but what about the people that are doing it that you can't stop? Yeye Kudi has been doing good job on this issue. My sister Bukky Jesse ni mo kàn fẹ́ rọ̀ wọ́n.
But please, you can re-strategize without abusing, without cursing. Just come, whatever you see, whatever you want to come and table to us on social media, table it. Ọlọ́run á fún yín ní wisdom, knowledge and understanding to do it. Don't let us turn it to fracas. Because ẹni tó bá ti wà nínú fracas tó ń ṣe justice for Mohbad, you have to be very, very careful. The reason why I added fracas to this thing, we have to be very, very careful. Because ìjà ti wà láàrin yín tẹ́lẹ̀. Adelusi Olúbùnmi, thank you. Ìjà ti wà láàrin yín tẹ́lẹ̀. You all have been fighting for one thing or the other, one way or the other. Now, àwọn tẹ́ ti bá jà tẹ́lẹ̀, they now see that Bukky Jesse is coming out. If I were Bukky Jesse, àtilẹ̀ ló yẹ kí Bukky Jesse kó ti yára ẹ̀ ní brain. Me o, the way I would do my own thing. If I see they want to tackle me and I really have focus of fighting for this justice, the second day she came out, she's supposed to come out and call out and say sorry to gbogbo àwọn tó ti jọ ń jà pé lágbájá, mo gbọ́ nǹkan tó sọ lánàá, but ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe bí abiyamọ, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ká ní pé Bukky Jesse ti ṣe yẹn, mú kàn ń fi bẹ́ẹ̀ ni o. Orú ìtàn fi dá kinní yẹn sí méjì lẹ́nìí, kò bá má dá sí méjì. Maybe because wọ́n turn ẹ̀ to fracas, wọ́n jọ ń búra wọn, wọ́n wá wò pé ìwọ obìnrin pé o lè ṣe, wọ́n wá sọ di fracas. Gbogbo àdèlà mọ bí fracas ṣe ń roll lórí social media. Ah, need it, we are all one. This fracas on Facebook is not by accident. It is because we don't know the purpose. Ẹ jẹ́ ká lọ sọ, ẹ jẹ́ ká lọ ronú. Fracas is good, but the way we are utilizing it, the way we are using it, the way we are going about it is not good. We can move mountain with fracas. All of us speaking on social media, we can move mountain if you have one voice, if we are united. Thank you, Abiola Akinyemi. Adebiso Olubunmi, Ade, you are doing well. Thank you. If we can move mountain. But ká máa ṣépè fúnra wa, ká máa jà ń bí, ká máa jà, kò ní ṣe. Ẹ wo bí ọ̀rọ̀ Mohbad ṣe rí. Kí ló dé tí gbogbo àwa tá a wà lórí Facebook tá à ń sọ̀rọ̀ tí a lè jà lórí nǹkan ẹyọ kan? Because tó bá jẹ́ pé ohun ẹyọ kan yẹn ni gbogbo wa ní ni, tí ò sí pé bóyá wọ́n ní chance láti jẹ́ kí fracas wọnú kinní yẹn tí wọ́n pín sí méjì, ibi tá a wà lẹ́nìí àbá má sí ń bẹ̀. Ẹ rí nǹkan tí ìjà máa ń bàjẹ́. Ẹ rí nǹkan tí àìfìmọ̀ṣọ̀kan, nǹkan tó máa ń bàjẹ́. If you are not united, ó ní kan ó ní lòun kan gbogbo wa kúnlẹ̀ pa ẹ̀ṣẹ̀ run lọ́kàn wa. We have to be in one accord. Inú church tó bá ti wà tó jẹ́ pé kò sí one accord níbẹ̀, èmi ní ti Paul, èmi ní ti Apollo, ẹ kàn máa máa gbàdúrà, àdúrà yẹn kàn máa máa bọ́ sílẹ̀ ni. It's just like parabolating inside one place. I beg you, gbogbo àwa tá à ń ṣe fracas yìí, ẹ jẹ́ ká sọra wa dọ̀kan. Look at what happened to Dorcas now. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀, but just came to my mind now. Dorcas matter is just like what happened to Mohbad. Ìwọ tó ń gbé nílùú òyìnbó for years, tó jẹ́ pé ibi báyìí ló dàgbà sí, ló ṣe gbogbo ẹ̀, you don't know anything about Nigeria now. Àlùjọ tó sọ pé boyfriend ẹ̀ ń sìn, àlùjọ ti.